Hello, everybody. Good morning, good afternoon, good evening, wherever you're watching us from. Yes, you're on Prevailing Issues with Ajoke. If you're just joining us for the first time, please press the subscription button and your notification button so that anytime we drop any video, you'll be alerted. And if you're a returnee, I say a very big thank you for coming on this platform. Yes. Today we are going to be talking about Mercy Aigbe. I don't know if you've all heard the new gist. She's always in the news anyways. You know Mercy Aigbe. She's always in the news. Mercy Aigbe is a Yoruba actress and she's been very successful in that industry, I would say. But there's always been one story or the other with Mercy Aigbe. This morning, we woke up, I think it's since yesterday, but I got the news today that Mercy Aigbe's mom's house was burnt down by her elder sister. Hey, Mercy Aigbe. You know Mercy Aigbe that they said she snatched her friend's husband. Yes. Her mother's house was razed down by her own elder sister, one doctor, Dr. Kinoti Dr. Parts. She's a gynecologist, but she's been very unsuccessful, according to Dr. Parts. You understand? I think this is a family thing that has been going on for a very long time, and everyone has said that that family has always been, has not been a good one when it comes to one favoring the other. Do you understand? When a mother takes one child as a favorite, this is the result of it. I know we did a program one time when the husband snatching saga was on, it was so big that people called him and they said Mercy Aigbe's mom is a replica of what Mercy does. That Mercy is a replica of what her mom did back in Anthony. They said Mercy's mom snatched her Oga's husband where she was working as Omodo or something. Do you understand? And she snatched the man. And that's the house that they willed to her. The man was a lawyer in Anthony. You understand? In Anthony, Lagos State. So definitely this is the house that was willed to her mother by Mercy's stepdad. You understand? So now this is the same house that this woman, Dr. Pat, has gone to raze down. Let's listen to this gist I heard online.
Maker. She recently married again this year, earlier this year, to Adekaz Adeoti, in a tussle between her and the man's wife, who was caught off balance with all the things that has been happening. So, wetin cause make Mercy Aigbe's mama house burn down? Wetin happen gangan? Kí ló ṣẹlẹ̀ gangan gangan? Well, when it comes to talking about mothers, we know it's a very sensitive spot. But as the news dey, now here we go carry am. Mercy Aigbe said, Mercy Aigbe is from a family, her mom is the only known factor we always known. She doesn't talk about her dad. And her mom is known to be somebody who has lived in Anthony Village for a very, very, very long time. Very, very long.
Like I said, the Anthony Village house belongs to the man, a lawyer, that they said her mom worked for the wife. And then her mom snatched that man from the lawyer, the wife, the original wife. That's the house she lived. And then that's the house the doctor burnt down.
And this our sister where you dey see, we wear doctor clothes so, is Mercy Aigbe's sister. If you look at the face, not too far apart, as you can see, look at the eyes properly.
They look alike.
She's not just a riffraff, she is a doctor, a medical doctor, as we heard. The woman was so livid, angry, depressed, disappointed, unhappy, that she had to do the worst. They said Dr. Pat accused their mother pé àjẹ́ nìyá òun. Ha!
Ẹ gbà wá o, yé o, ẹ gbà wá o, yé o, wọ́n lájẹ́ níyà Mercy o. Ẹ̀gbọ́n Mercy said her mother is a witch. Ah, this is ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ẹ kéèyàn wò ìyá ẹ̀ ṣùṣù kó ní àjẹ́ ni ìyá tó bí òun lọ́mọ. Ah, But we've heard that that woman too, that's Dr. Pat, has been going through psychological problem. She's got a mental health issue. So maybe, probably, I don't know. But let's hear.
Yeah, do you remember that phrase, Àjẹ́ Nìyá Mi, many years ago, that popular movie? This is what is trending now as regards Mercy Aigbe and her sister. Who could make ọmọbìnrin 52 years wo sun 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 pé wò pé, ah, àjẹ́ nìyá òun? Kò tún ṣe bẹ́ẹ̀ yẹn, ó tún lọ sílé tí màmá yẹn kọ́. Ilé yìí, màmá ẹ̀ jogún ni o. Wọ́n ní ṣe màmá yìí jogún lọ́dọ̀ ọkọ wọn kan tó ti fẹ́, tó bímọ ẹyọ kan fún. As we heard, Dr. Pat, this Dr. Pat na separate father wey she Mama Mercy born am for. Mercy Aigbe, they said na separate father. The owner of that house, the owner gangan tó ní ilé tí màmá tán lọ jó yìí, tí Dr. Pat lọ jó yìí, ọmọ tí màmá yẹn bí síbì kan tó bọ́kùnrin síbẹ̀ ló jogún ilé yìí tí màmá yẹn fi ń gbé bẹ̀. So and there's
So the house belongs, what this our narrator is saying, let me come back because she spoke in Yoruba. Me, I will speak in English to translate that. Yeah, Mercy Aigbe's sister, that's Dr. Pat, is from another father. Mercy is from another father. There was one girl too that they said Mercy abandoned for a very long time. That one too is from another father. And then there is this other boy now that the mama jogún ilé from, that she inherited the house from. That one too is from another father. So please, show wa, are we getting it? Are we somewhere? Okay.
Another sister of Mercy that passed on, may her soul rest in peace, a few years ago. Ní bàbá ọ̀tọ̀ náà ní bá a ṣe gbọ́ o. So bàbá mẹ́rin, ọmọ mẹ́rin. We do not know. Àfi yọ̀ wọ́n Ọlọ́run bá sọ pé ọlọ́kọ mẹ́rin ni ẹlòmíì kò ní délé ọlọ́kọ kan kó dúró. So let's continue with the current gist. How can ọmọ dìdí ìdìwò sùnsùn ó dẹ̀ dìdí ìfẹ́ díyẹ síta pé ìyá yìí o, àjẹ́ ni yín o? Ah, apart from that, she accused her mom because she refused to help her pay up 800,000 naira loan she had needed. Doctor yìí ní ìdòwò gan-an, ojú owó yìí pọ́n gan-an, that she was looking towards her mother to help her source the 800,000 naira loan tó lọ gbà. Dr. Pat allegedly set the house located at Adebayo Mokuolu Street, opposite Anthony Village Recreation Center in Lagos, on fire, badly destroying it as nothing could be salvaged, according to what is trending online. According to those living around that area also, the house belonged to the mother's late husband. Like I said, wọ́n ní ah, ibi tí ogún tí màmá yẹn jẹ fún èèyàn kan tó bímọ fún nìyẹn. Ah, ogún gidi lẹni tó bá lè jẹ ogún ilé kàbìtì kàbìtì bẹ́yẹn l'Anthony Village. Ah, ẹni tí màmá yẹn bímọ fún tó bí ọkùnrin yẹn fún, ó carry weight gan ni.
Lawyer ni, maybe you don't know, sister me that is narrating. It's a lawyer that mama worked for the wife, and mama snatched, according you, alleged you, somebody called into my program and said it that day that the mama, Mrs. Mama, actually snatched that man from his wife. Ó dárúkọ ìyá yẹn gan. They mentioned the woman's name and the papa name, but I don't forget now. Old program when Mercy snatched husband, that was when people now called him. Okay, ẹ máa sọ̀rọ̀ lọ.
So what happened? They said the other flat, which belongs to the other children of the late man from his previous marriage, were luckily not affected by the fire. Okay.
Oh, you see? We can now get the gist. Gbogbo nta bá ṣe láyé la máa jèrè ẹ̀. Ah, ó ga. Ṣe rí i pé bàbá yẹn, ìyàwó tó ti fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí àwọn ọmọ ẹ̀, ogún àwọn ọmọ yẹn kò jóná. Ó ti ń yé wa lọ. Okay, we are getting there.
Àwọn flat kan wà ní ilé yẹn, that were given as inheritance to other children. Ṣó ti yé yín? Bàbá yẹn pín ibi kí bàbá pín ilé fáwọn ọmọ tó kù tó ti bí. Ọlọ́run wá ṣe iná yẹn kò débi ilé àwọn yẹn. Ah, ọpẹ́ ní fọ́lọ́run.
You no reach those ones.
Ọpẹ́ ní fọ́lọ́run ẹni ẹlẹ́ni. Let's go on. After burning the building, Dr. Pat reported herself. She now carried herself ngwa ngwa straight to the police to say, òun lòun sun ilé o.
I've done it.
Nǹkan báyìí báyìí ló ṣe mú kóun sunlé o, àjẹ́ nìyá òun o tóun fi sun.
Dr. Pat now took herself. She didn't do any wahala. She went straight to the police station to report herself and don't come and look for me. I, Burnt the house because my mother is a witch.
Ew. This is ridiculous.
It is indeed.
At the time she embarked on burning the house, their mother was said to be with Mercy, who later came to the house with her in a black SUV to assess the damage done to the house. Ó mà ṣe o. Eh? Wọ́n ní màmá ò sí nílé bí Dr. Pat ṣe lọ sunlé pé màmá wà lọ́dọ̀ Mercy. Nígbà tó dẹ̀ gbọ́ pé Pat ti sunlé, Mercy wá gbé ìyá wá, wọ́n wá wo nǹkan tí ọṣẹ́ tó ṣe ilé. Before setting the house ablaze, Dr. Pat was heard shouting that she's the one that will buy their mother. Ah, Ọlọ́run ọba o. Eh? Confirming people's suspicion that she had planned to burn the old woman in the house. Tó bá yẹ kó wà nílé ní àárọ̀ ọjọ́ yẹn. Ọlọ́run má jẹ́ ara burú o. Ṣé ìdí kan lélẹ̀?
Àmín Jésù.
Those in the area said she had been manifesting mental instability for a while.
Èdí ńlá ni.
Insisting that her mother is the one deterring her progress. Ló bá tán. Ló bá tán. Ló bá tán. Let me take that again. Dr. Pat yìí tó sunlé. Wọ́n sọ pé ó ti ń ṣe bíi pé nǹkan ò rọgbọ fún un.
Àrùn ọpọlọ.
Pé kò progress nínú nǹkan tó ń ṣe, number one. Lẹ́yìn pé ìyá òun ló ń ṣòun and everything. Ah, for a 52-year-old woman, Dr. Pat náà ṣọmọdé, 52 years old.
Kò easy. Kò easy.
Ó ga o. The children of the late man who the old woman was married to are now worried that Dr. Pat might come back to do worse to their father's property if they did not take any action against her quickly. Ah, àwọn ọmọ míì tí àwọn step sisters àbí step children ọmọkùnrin tí ìyá yẹn lọ bí síbòmíì tó fún wọn nílé tó jóná yẹn, wọ́n wá ń bẹ̀rù pé kí Dr.
Bàbá ti bí.
Pat má tún padà wá o, kó tún má sọ iná sí.
So the other children, the legal children, gan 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 gan, tí wọ́n nílé, wọ́n ní they are now afraid that anything can happen now that Dr. Pat might come back and burn down the whole house.
Hey, okay, they said earlier on Friday, 30th September. Ọ̀rọ̀ tí èyí dẹ̀ ní 5th of October. So wọ́n ní on the 30th of September, àwọn aráalé woke up to noise and screams of Dr. Pat, who went on a rampage, destroying her mom's car. Oh, kí lè tó ṣẹlẹ̀? Dr. Pat lọ bà mọ́tò màmá jẹ́. The older woman later came out after her daughter left to assess the damage she did to her car's windscreen, wipers, front and back lights. Ó mà ṣe wá bí amọ́ kókó máa gbọ́dọ̀ máa ríru eléyìí, eléyìí máa ń báyàn nú jẹ́.
It's the pain, the pain.
Eh? For Dr. Pat to be 52, ìyá yẹn á wà bí 70 something years. Kó wọ́n máa rí pé wọ́n wálé.
And we heard that Dr. Pat has no children and no husband. And the accusation is this, that gbogbo nǹkan tó yẹ kóun ní láyé ni ìyá ti gbé fún Mercy, nítorí ìyá yẹn ló gbé agbára sí ọwọ́ Mercy. Ó ti yé yín, when I talk of agbára, accordingly ni o.
Ó kọ́kọ́ ba gbogbo mọ́tò jẹ́, ba wiper jẹ́, ba windscreen jẹ́. Eh? Some weeks ago, kó ṣèwádìí tẹ́lẹ̀ ní déǹsì tó lọ sun ilé ìyá oníyàá. Ó mà ga o. This perhaps explains why she wasn't in the house when Dr. Pat returned to set the house on kini, as she had left the house to Mrs.
Fire.
House, fearing her life is in something something. So àwọn tó mọ̀ sọ pé Mercy àti Dr. Pat half sisters ni wọ́n o. They are from the same mother and but different fathers, as their mother had children for several men. Ah, Ọlọ́run ọba o, abiyamọ ayé o, ẹ̀yin abiyamọ, ẹ̀yin abiyamọ o, kí la ti fẹ́ ṣe èyí sí?
A ó ti ṣe èyí sí o, a ó ti ṣe èyí sí o, bó la máa gbọ́rọ̀ ìgbà o, a ó ti ṣe èyí sí o. It's not easy o. I really feel for the mother anyway.
Nígbà téèyàn ti dàgbà tó ti dògbó, kọ́mọ wa máa sọ fún yàn pé màmá, ẹ̀yin lè jẹ́ kóun progress, màmá, ẹ̀yin lè jẹ́ kóun ní nǹkan kan, ẹ̀yin lè bà ayé òun jẹ́, àjẹ́ nìyá òun, gbogbo ògùn tẹ́ní Mercy lẹ fi ń gbéga, Mercy ló lówó, Mercy ló rí ṣe, Mercy ló lórúkọ, òun ò ní.
Àjẹ́ ni ẹ́.
But for people calling her Dr. Pat, she's a medical doctor. Kí ló wá ṣẹlẹ̀ gangan? Ọlọ́run má ṣe wá.
In fact, she's a gynecologist, a qualified gynecologist. So she had a good job, but obviously she is not successful. She is not successful according to alleged you that she said she's not successful. Everything is difficult for her. It's only Mercy in the family that Mama gave All the prayers that she's supposed to distribute to every one of them.
Ní dókítà àmàṣọ wọ̀ sára má mọ ìgbálò. And she has gone to report herself at the police station pé èmi lòun, òun lòun sunlé o. Kí làwọn police máa ṣe fún sìn? Ṣó máa wá tì í mọ́lé ni? Domestic matter lélẹ̀, ṣé ìyá máa wá ti ọmọ ẹ̀ mọ́lé, àbí ṣó yẹ kó ọmọ gan tiẹ̀ sọ iná sí ilé ìyá ẹ̀ ni? Unfortunately, àbí báwo la ṣe ká ṣe sọ, today is Adekasi's first wife's birthday. As the woman is celebrating her birthday, people
Hey, yes, so ìyàwó Adekaz, yes, Mrs. Funsho, happy birthday, ma. Ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún àti gbé yín sórí page wa because a rí i pé ọkọ yín wọn ò kí yín lánàá. Ṣùgbọ́n bóyá ńgbà tí wọ̀tọ̀wọ̀tọ̀ pọ̀, wọ́n wá ju fọ́tò ní àárọ̀ ìbọ́dẹ̀ ṣe ju fọ́tò làwa ti gbé sí Naija Styles and Beauty Tips. Bẹ́ẹ̀ ni, ẹ pẹ̀lú caption wọn gan tán ní "My darling wife", àti gbé síbẹ̀. Congratulations, ma, ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún. Níbi tẹ́yìn tí ń yọ̀ làwọn kan ti ń sunkún, àfi yọ̀ wọ́n o.
Celebrating with her today, Mercy is quite worried that her sister had to fẹ̀dí òun síta by this unusual action of hers. My people, please drop your comments in the comment section below. How we go resolve this matter? Mercy Aigbe is well loved though, but eléyìí tó ń sọ pé yíyan pé dídí ìwà máa pè ya ara ìyá títí ẹ̀ ní àjẹ́. Ah, mi ò mọ, I don't know. People, please drop your comments in the comment section below. Ọlọ́run má jẹ́ kójú wa rí bí àtàárọ̀, àtọ̀sán àti alẹ́ ayé wa.
Àmín o.
Ìfọkànbalẹ̀ òun ni ó borí ohun gbogbo. Àwọn ogun tó bá dẹ̀ wà, tó bá ṣì wà láti ta, they are still minimal compared to the ogun that is doing people from their own houses or from within their own family.
Manageable. Ogun ìdílé. No, it's not easy.
What's your comments? Please drop in the comment section below. I promise to keep you updated.
Ẹ wò, ṣó ti yé yín sìn? Ẹ ṣe jàre, narrator wa, mo máa gbádùn voice yín o. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé ti rí nǹkan tí à ń sọ? Ẹ àdúrà gbogbo abiyamọ náà ni pé Ọlọ́run Ọba má jẹ́ ká rí ìdààmú láàrin àwọn ọmọ wa. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ unfortunately, àmọ́ nǹkan ibi tí ọ̀rọ̀ yìí ti wọ́ wá, bóyá ìyá ló ń show favour sí ọmọ kan jù kan lọ ni o, ọ̀ bóyá òótọ́ dókítà yìí lọ ṣe prayer níbì kan. Wọ́n sọ nígbà tí at 52, tí ò bímọ, tí ò lọ́kọ, tí ò wá successful nínú iṣẹ́, bóyá òun náà wá fi ẹsẹ̀ lé ẹsẹ̀. She now went out to pray, probably, you understand, and they told her that it's your mother that is doing you, ìyá rẹ̀ ló ń ṣe ọ́. For her to confront her mother and call her mother a witch, ah, ó thick, ó tough, ó serious. Ṣó ti yé yín? Ẹ má gbàgbé, like I said, that house was willed to Mama by one of her husbands, which wọ́n ní màmá gan gba ọkọ ọ̀gá wọn nígbà yẹn ni, ọ̀gá tí wọ́n bá wọn ṣiṣẹ́, tí àwọn bá ṣiṣẹ́, wọ́n lọ ṣiṣẹ́ lọ́dọ̀ màmá yẹn. Èèyàn kan ló call sínú program mi jọ́nà tán dẹ̀ sọ. So anyways, Mercy Aigbe, at this point in time, I think she's really, really stressed with all the things going on around her. Husband snatching saga is still on, and people are still dragging her, dragging the poor child she had for Lanre Gentry, saying the boy looks like Adekaz more than Baba tó bí lọ́mọ, and a lot of things that has been going on with her, and now this a sister saga. Ah, eléyìí ó loud o. Please drop your comments and love, like, and subscribe to this page. Thank you very much. We'll keep you updated as events unfolds. Have a lovely, lovely day. Bye.